Ìyá ọ̀nà méjì jẹ́ tẹ́nàǹtì kò rówó ilé san, láńlẹ́dì tún da omi gbígbóná sí i lára. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti mú ìyá onílé kan, abilékọ Amaka Okonkwo, tó da omi gbígbóná lé ọ̀kan lára àwọn ayálégbé rẹ̀, abilékọ Imabong Williams, lára, tí ara onítọ̀hún sì bó tòrótòró nítorí pé ìyẹn kò rówó ilé san. Aláròye gbọ́ pé ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹjọ ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé lágbègbè Enugu Ukwu níjọba ìbílẹ̀ Njikoka. Ẹ̀ṣẹ̀ tí ayálégbé náà ṣe ìyá onílé rẹ̀ ni pé kò rówó ilé tó ń gbé san fún un. Èyí ni wọ́n ló fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ṣe fàákájà láàrin ara wọn tó fi di pé ìyá náà bínú da omi gbígbóná sí i lára. Àwọn ará àdúgbò ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ni wọ́n sáré gbé ayálégbé náà lọ sí ọsibítù aládàáni kan níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Kọmíṣánná fún ọ̀rọ̀ obìnrin nípìnlẹ̀ náà, abilékọ Ify Obinabo, pàápàá ti gbọ́ sọ̀rọ̀ yìí, ó sì ti lọ ṣàbẹ̀wò sí ayálégbé tí wọ́n da omi gbóná sí lára lọ́sibítù. Ó bu ẹnu àtẹ́lu ìyá onílé náà lórí bí kò ṣe ní sùúrù fún tẹ́nàntì rẹ̀ láti sanwó ilé tó jẹ. Ó ní ohun tó jẹ́ kọ́rọ̀ náà fẹjú sí i gidi ni pé kì í ṣe omi gbóná lásán ló dà lé ayálégbé rẹ̀ lára, ṣùgbọ́n èyí tí wọ́n ti po ata tútù sínú rẹ̀ ló dà lé lórí lójijì. Ó ní ìjọba ìpínlẹ̀ náà kò ní fààyè gba kí aráàlú máa ṣàmúlò òfin àtọwọ́dá rárá. Ó ní ìjìyà wà fẹ́ni tó bá fọwọ́ pa idà òfin ìpínlẹ̀ náà lójú lórí irú ìwà báyìí. Bákan náà ló rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n tètè máa fọ̀rọ̀ ẹni tó bá ṣìwàhù láàrin ìlú tó àwọn ọlọ́pàá létí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.